رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، nítẹ̀síwájú lórí ọlá oore ẹ̀san tí yóò máa bẹ fún àwọn gbàwẹ̀gbàwẹ̀. An-nuqtatul akhira, point tó last ní báàbù táwa, báàbù fadlu shahri Ramadan, báàbù tó ń sọ̀rọ̀ nípa ọlá tó ń bẹ fún ìmọ̀ gbàwẹ̀ nínú oṣù Ramadan. Nọ́kútà tó gbẹ̀yìn níbẹ̀, ó náà ni àkọlé kékeré tó sọ pé mina siddiqina wa shuhada, pé àwọn gbàwẹ̀gbàwẹ̀ wọ́n máa wà láàrin àwọn siddiqun, àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run bá gbọ́ àti òjíṣẹ́ rẹ̀ gbọ́ tọkàntọkàn, tòdodo tòdodo, wa shuhada, wọ́n sì máa wà pẹ̀lú àwọn tí wọ́n kú sójú ọ̀nà Ọlọ́run Ọba lẹ́ni tó ń ṣègbìyànjú kí ẹ̀sìn Ọlọ́run Ọba ó lè jẹ́ tó lóòkè. Wọn عن Amri bin Murra al-Juhani, látọ̀dọ̀ Amru ọmọ Jurra al-Juhani, ní àtọwàlọ́wọ́ al-Ansab tí ọmọ as-Sam'ani tó kọ àti al-Bab tí Ibn Asir náà kọ, bí wọ́n ṣe dárúkọ rẹ̀ síbẹ̀ ni pé orúkọ ẹni tí a pè yẹn ó ní Amru ibn Murra al-Juhani, wa kana min as-sahaba, ó sì jẹ́ kan náà sàábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Qala, qad ja'a rajulun ila nabi sallallahu alayhi wa sallam, ó ní arákùnrin kan wá bá Ànábì sallallahu alayhi wa sallam, faqala, ó ní ya Rasulallah, insha Allah, ra'ayta in shahidtu an la ilaha illallah, ṣé tí mo bá jẹ́rìí pé kò sẹ́ni tí ìjọsìn tọ́ sí lódodo àfi Allah, wa annaka Rasulullah, tí mo sì jẹ́rìí pé òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe, wa salaitu khamsa, tí mo dẹ̀ ń kírun wákàtí márùn-ún, wa adaitu zakata, tí mo ń yọ zaka, wa sumtu Ramadan wa qumtu, tí mo sì gba àwẹ̀ Ramadan, wa qumtuhu, tí mo sì yan náfìlà rẹ̀ dáadáa, tí mo yọlẹ́ níbi náfìlà rẹ̀, fa mimman ana, Ànábì, bó lọ̀rọ̀ ni ó sì jẹ́, ọ̀dọ̀ ta ni màá wà wádà kìyàmà? Qala, Ànábì dá lóhùn sallallahu alayhi wa sallam, ó ní mina siddiqina wa shuhada, ó máa wà, ó máa jẹ́ kan nínú àwọn siddiqin, ó máa jẹ́ kan nínú àwọn tó gbọ́ Ọlọ́run bá gbọ́ tọkàntọkàn, lọ́dọ̀ sódodo pẹ̀lú Allah níbi ìgbàgbọ́ wọn, wa shuhada, ó sì máa jẹ́ kan àbí ó máa wà pẹ̀lú àwọn tí wọ́n tán sójú ọ̀nà Ọlọ́run bá jalla subhanahu wa ta'ala. Ìyẹn jẹ́ núkútà tó gbẹ̀yìn lórí ọlá tó ń bẹ fún àwẹ̀ gbígbà nínú oṣù Ramadan. Ìgbà wáyé ní rawahu Ibn Hibban, al-Imam Ibn Hibban, àwọn náà gbà wá. Àwọn ṣe lápẹ̀ báyìí, wọ́n sọ pé níbi àbí báyìí, wọ́n ní ìtumọ̀ náà ni pé nínú Sahihu wọn ni Sahihu Ibn Hibban. Àwọn afáàní wọn sanaduhu sahih, ìsìtàkàlẹ̀ sanadu rẹ̀ ó fi sẹ́yìn rẹ̀. Ní jẹ́ parí ọ̀rọ̀ ní abala ọlá tó ń bẹ fún ìmọ̀ gbàwẹ̀ nínú oṣù Ramadan. Àkọlé tí ó jẹ́ àkọlé tó tóbi díẹ̀ bí àkọlé nǹkan parí, ìyẹn fadlu shahri Ramadan wa fadlu sawmi shahri Ramadan, ó náà ni at-targhib. Ok, àpẹẹrẹ tá a parí ni at-targhib Sọ́mi Ramadan, mùsùlùmí wa ní kòkòrò sí àwẹ̀ gbígbà. Àkọlé tó wá tẹ̀lé mubasharatan wọn ní at-tarhibu min iftari shay'in min Ramadan amdan, ìlénisá dẹ́rùbani kúrò níbi ìmọ̀ já kankan nínú àwẹ̀ Ramadan, kí ẹ máa lajú lẹ́gbẹ̀ẹ́ tó ìgbà lónìí jáde. Ah, ó rẹ̀ mí, fẹ́ sinmi, fẹ́ sinmi ọjọ́ kan, fẹ́ sinmi ọjọ́ 2, láì sọ ọmọ kékeré, láì sẹni tí ò ti bàlágà, láì sẹni tára rẹ̀ ò yá, láì sẹni tó wà lórí ìrìn àjò. Nǹkan ńlá ni o, mo gbọ́dọ̀ dánwò. An Abi Umama al-Bahili, ìgbàwálé wa látọ̀dọ̀ Abu Umama al-Bahili radiyallahu ta'ala anhu qala, ó ní sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam yaqul, ó ní gbogbo tó ṣe Allah tó sọ pé baynama ana na'im atani rajulani fa akhadha bidab'i. Ànábì sallallahu alayhi wa sallam ó ní mo sùn ọjọ́ kan, ajẹ́pẹ́ táwọn fẹ́ sọ fún níbi ní tó ṣẹlẹ̀ sí níríran ni lójú ran ni. Ó ní mo sùn ní ọjọ́ kan, atani rajulani, làwọn arákùnrin méjì kan bá wá bá mi, àwọn màláíkà ni wọn. Fa akhadha bidab'i, wọ́n ní àdọ́bọ̀ oníbẹ̀ yẹn mọ́nà àbò, wọ́n gbá mi ní èjìká mú báyìí. Fa akhadha bidab'i, wọ́n gbá mi ní èjìká mú. Fa ataya bí jabalan wa'ran, abá mú mi, ọmú mi lọ, ọmú mi lọ, tá fi dé ìdí òkè kan, jabalan wa'ran, jabalan wa'ran, òkè tó le tó ga tó wá tó dó tandi. Láwọn òkè tó mẹ́lu láwọn ìlú Mọ́kà, ìlú Madina, ìbára àwọn òkè yẹn bí àà òkè eléyìí yàtọ̀, òkè tí ó dó tandi, tí ó dó tandi lẹ́gbẹ́ ẹ̀ẹ̀kan tí ẹ̀ ní mọ̀ pé sẹ́rùpẹ̀ ń bẹ lára ẹ̀ rárá. Ọ̀kọ́lá bàtà dédé òkè yẹn, àwọn màláíkà méjèèjì yẹn wá sọ pé is'ad, má gòkè yẹn lọ. Fakultu inni la utiqu. Ànábì ni mo dá wọn lóhùn sallallahu alayhi wasallam pé mi ò lágbára àti gùn o. Faqala sanusahiluhu laka. Ànábì sallallahu alayhi wasallam sọ pé àwọn màláíkà yẹn dá mi lóhùn pé a ṣe rọrùn fún ọ láti gùn ún. Fasa'idtu. Ànábì ni mo wá gòkè yẹn lọ. Hatta idha kuntu fi sawadi al-jabal, tí mo fi dé òkè yẹn níbi tó ra tẹ́ díẹ̀. Idha bi aswatin shadidati, sàdédé ni mo gbọ́ àwọn ohùn kan tó ní agbára. Kátó lọ́nà yẹn, òkè táwọn ní gun yẹn, òkè kan tí téèyàn bá gun bẹ̀, téèyàn máa wo àwọn ọmọ náà jahannama, téèyàn máa wò wọ́n lọ́ọ̀kan báyìí tó ti sálàyé mi. Òkè yẹn, òkè tí téèyàn bá gùn, èèyàn máa wo àwọn ọmọ náà jahannama lọ́ọ̀kan ni, èèyàn máa wò wọ́n lọ́ọ̀kan ni. Nínú àkídà wa mùsùlùmí, aljannatu wan-naru makhluqatan, àbí àti iná àti àlìjánná Olúwa ṣe gẹ́ni ti dáa. Ó ní wà jí yawma idhin jahannama, Olúwa ní wọ́n máa gbé jahannama wá jọ́nà. Olúwa ti dá a síbi kan, Allah nìkan ló wà tó dá sí, wọ́n wà gbé wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí ó lọ nínú náà jahannama, àwọn tí ó wọ náà jahannama, èyí tí ó fa sábàbí káwọn náà jahannama, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ Olúwa ti fi hàn Ànábì rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ní talatu ala an-nar, mo fẹ́ jú wọn báyìí, fara'aytu anna akthara ahliha an-nisa. Ó ní mo bójú wọnú náà báyìí, wáyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jọ máa ní iná, àwọn obìnrin ni wọ́n. Ó ní àwọn obìnrin ni wọ́n. Àwọn sahabiyat, àwọn ìyá dáadáa gbàtọ́ gbọ́rọ̀ yìí, wọ́n ní ya Rasulullah lima, kí ló dé wa nábì tó yẹ káwọn obìnrin ló pọ̀ jù nínú náà? Ànábì sallallahu alaihi wa sallam sọ pé anna kunna tukthirna al-la'n. Ànábì ní ẹ máa ń ṣépè pọ̀ obìnrin, èpè yín ti pọ̀ jù, ẹ máa ń bú yàn pọ̀. Ó ní wa takfuruna al-ashir, ẹ̀yin sì múrí ọkọ, ọkọ yìí bá sóore fún yín, ẹ̀yin múrí. Sábàbí méjì nínú àwọn sábàbí tó jẹ́ káwọn obìnrin pọ̀ nínú jahannama. Tó bá yẹ káwọn obìnrin mùsùlùmí ni wọ́n, wọ́n lè padà jáde ní jahannama wọn, torí pé àkídà wa mùsùlùmí Pé ẹni tó bá jẹ́ muwahhid aw muwahhida, ẹni tó bá mú Olúwa ẹlẹ́dàá lọ́kàn ṣoṣo tí ò ṣorogún pẹ̀lú ẹ̀, lọ́kùnrin àbí lóbìnrin, tó bá kàn ti ẹ̀ wọná tó lọ jẹ àwọn ẹ̀yà kan àbí méjì látara ẹ̀ṣẹ̀ tó dá láyé, Olúwa ẹlẹ́dàá jalla subhana yóò padà yọ kúrò náà yẹn. Gbàbílúwa wa, ọlọ́mọ jẹ́ káwa tẹ́sítì yà ná òkú tó kó kéré wa lọ́kùnrin wa àti lóbìnrin wa. Tí wọ́n fẹ́ lò bẹ́ẹ̀ ni pé wọ́n ti fi àwọn àyà tí ó ṣẹlẹ̀ sáwọn èèyàn, wọ́n ti fi hàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lá tó fi dórí àwọn ẹ̀san táwọn èèyàn ó gbà tó fi wọnú àlùjánnà, iṣẹ́ olóore táwọn èèyàn ó ṣe tó fi wọnú àlùjánnà. Ànábì sallallahu alayhi wa sallam ọ̀nà fi hàn pé ìmọ̀ múdọ̀ ti kúrò nínú mọ́sálásí a máa mú yẹn wà jẹ́. Kó wọ masjid, kó wá rí dọ̀tí, àwọn ẹ̀gbin kan, kó wá clean rẹ̀ láì fi kán sọ fún ọ, láì fi ẹnìkan force ẹ̀, ó fi tìdùnnú tìdùnnú, tọkàntọkàn, ó fi clean masjid, ó fi tún mọ́sálásí, ó sì tàwọn rífù rẹ̀. Ànábì náà fi ẹ̀san àwọn tán bá máa ń ṣe irú rẹ̀, wọ́n sì kéde wọn fi hàn. Sallallahu alayhi wa sallam. Látọ̀lọ́ mẹ́rin ọ̀rọ̀ wípé àwọn obìnrin náà pọ̀ jù nígbà a máa lè létí àwọn èèyàn kan, wọ́n pàjùlọ àwọn obìnrin, ṣùgbọ́n àkíkọ̀ náà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìtàlábí dẹ̀ sọ yẹn pé yuksirna láàárín wa yakfurna bil ashiri yẹn, pé wọ́n ṣe pé pọ̀, pé sì mórí ọkọ gbogbo wa náà la mọ̀ pé ìṣesí àwọn obìnrin nìyẹn. Olùdẹ́dà kó wa tó àwọn obìnrin wa ṣe. Àwọn obìnrin gan, àwọn gan testify pé abẹ́ ni àwọn máa ṣe bẹ́ẹ̀ lọ́tọ̀. Torí pé jọ yẹn táwọn fi sọ fáwọn obìnrin sàbẹ̀ gan, àwọn kò dispute ẹ̀ lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Ìtàn béèrè ní pé kí ni káwọn wá ṣe. Ànábì sallallahu alaihi wasallam kí wọ́n máa ṣe sàdákà tó pọ̀, kí wọ́n ṣe kí ni o, kí wọ́n ṣe tọrẹ àánú. Obìnrin máa ṣe tọrẹ àánú. Lábẹ́rẹ̀ wá ni pé Al-Imam Ibn Qayyim al-Jawziyya rahimahullah, wọ́n tún ní àwọn obìnrin náà ní tó wá pọ̀ jù náà jẹ́. Torí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wọ̀ náà yẹn, wọ́n padà kú òun náà dágbé muwahidat ni wọ́n padà wá sáré jẹ́ náà wọ́n. Sẹ́kọ́ndì ni pé Olúwa Ẹlẹ́dàá ti pèsè àwọn obìnrin olóyún ẹlẹ́yinjú ẹgẹ́ tó pọ̀, ọ̀rùn láì àwọn obìnrin tó bá rí ojú wọn báyìí ẹ̀ ní gbójú kò mbẹ̀, ó ti pèsè wọn tó pọ̀ fàlìjẹ̀nà. Obìnrin yóò mọ̀ pọ̀ lọ ní ayé tá a wà yìí, obìnrin ló pọ̀ jù nínú sẹ́ńsọ̀sì tí ò lọ ní ká sọ pé ọkùnrin ṣe kí ni ó pọ̀ ju obìnrin lọ. Ẹ kàn ṣe sampling, kẹkàn bá dùgbò kan, ẹ wo nọ́mbà obìnrin tó wà lórí nọ́mbà ọkùnrin. Ànábì sì ti sọ sallallahu alaihi wa sallam pé táyé bá ti fẹ́ parẹ́, àwọn obìnrin máa máa pọ̀ sí, wọ́n máa pọ̀ ju ọkùnrin lọ. Ó débi pé ọkùnrin kan, àwọn obìnrin tó máa wà lábẹ́ rẹ̀, ẹni tí yóò máa mójútó, Ànábì ní ó fẹ́ tó khamsuna imra'atan, 50 women lábẹ́ ọkùnrin kan. Yóò ní ìyàwó mẹ́rin. Àwọn ìyàwó mẹ́rin yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí wọ́n bí fún obìnrin yóò pọ̀ jù nínú wọn. Lẹ́yìn ìgbà náà ni àǹtí rẹ̀ kan tó ti dàgbà ní kiri kan ní ẹ̀ máa bá àǹtí mi, ìyá ìyá rẹ̀, èyí náà máa bọ̀, ìyá mi àgbà lóko, èyí náà máa bọ̀, ìyá kìnìkan kìnìkan, èyí náà máa bọ̀. Oníwà jẹ́ sábàbí jíjẹ mímu 50. Ànábì sallallahu alaihi wa sallam, 50 yẹn gidi hasan, kì í ṣe pé ó lè tó bẹ́ẹ̀ àbí ó lè jù bẹ́ẹ̀ lọ, ó lè má tó bẹ́ẹ̀, ó sì lè jù bẹ́ẹ̀ lọ. Ala kulli hal, kan sọ ni pé wọ́n ti fi hàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àwọn ẹ̀san àti ìyà táwọn èèyàn ó jẹ, ẹ̀san tí wọ́n gbà ní àlùjánnà àti ìyà tí wọ́n jẹ nínú náà, wọ́n ti fi hàn Ànábì. Ànábì bí ṣe kìlọ̀ fálù ó mà kó tó lọ pé à wọ́n fi eléyìí hàn mí, wọ́n fi eléyìí hàn mí, wọ́n fi eléyìí hàn mí o, ẹ má ṣe o. Sallallahu alayhi wa sallam wa ballaga risala wa adala amana. Ànábì dẹ̀ mú ìyẹn, ó mú iṣẹ́ Olúwa ẹlẹ́dàá, ó mú dógóńgó. Àmánà tó wá gbélé lọ́rùn, Ànábì sallallahu alayhi wa sallam ó pè é. Ló fi ń sọ ní hajjatul wada pé Allahumma hal balagt. Ó sọ fáwọn pé hal balagt, èyí ṣé mo ti jíṣẹ́ pé fún yín? Hal balagt, táwọn èèyàn dá lóhùn jọ́ náà pé náà balagta, ó jíṣẹ́ pé. Ànábì wa kọjú sọ̀rọ̀ pé Allahumma shahad, Olúwa jẹ́rìí pé wọ́n sọ pé mo ṣe kí ni o, mo jíṣẹ́ pé. Sallallahu alayhi wa alihi wa sallam. Olúwa bá wa kó wa sọ̀sọ̀ láti tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, khairul anam, Afdal bariya, tó dájú náà àwọn ẹ̀dá, tó dájú náà àwọn ẹ̀dá tó rìn lórílẹ̀, ìlànà ìgbà Muhammad sallallahu alaihi wa sallam. Wọ́n lè máa gbó ẹ̀ inna shani'aka wal abtar. Gbogbo àtọ́ bú àdúgbò ṣẹ̀ṣẹ̀ máa bú ànábì sọ̀rọ̀. Social media láwàá yìí, ẹ̀dá gbẹ̀mọ́ wọn sáàbọ̀. Wọ́n bú ànábì ní Maka bíbu tó ní agbára tó lọ́wọ́ sọ pé àmọ̀ pé táwọn sọ ń pa rẹ̀ dùn ọ́ lóòótọ́, ṣe sùúrù mọ́ wọn. Ẹ tí wọ́n mọ kàrákítà rẹ̀ bó ṣe rí láàrin wọn fáìmọ̀ iye ọdún tágbà pé àmínú ni táwọn kì í bá wọn ṣe rẹ́mọ rẹ̀ mọ́ játijàti ògbó tí rí kò sí òsì náà ní gbogbo ẹ̀rú ẹlẹ́dàá ti fọ́, ó ti mọ́ ànábì wa pọ̀ gbogbo játijàti yẹn. Nígbà tó gbé rìsáàlà tàwíìdì dé, àwọn aládé o. Àwọn afákan sọ pé tó máa ń dá wàhálà rẹ̀ láàrin àwọn èèyàn àtàwọn tó bá gbé iṣẹ́ Ọlọ́run dání, ó náà ní rìsáàlà tàwíìdì. Tí wọ́n bá ti ń polongo tàwíìdì báyìí, ẹ ti ṣe àwọn èèyàn, ẹ ti ṣe àwọn èèyàn. Sọ gbogbo tó ń sọ yẹn, tó ń sọ ń pa ànábì, Olúwa ẹ̀dẹ́dà ó tún mọ́ bí gbogbo fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Olófin máa gbógo fún ni. Ó ní alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikraka. Alẹ́ni náà nínú àwọn ẹ̀dá tó tún pọ́pùlà tó ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam lẹ́yìn Allah, kò sóńtàn. Ẹ wo iye ibi tó ti sọ pé ashhadu anna Muhammad rasulullah láàárọ̀ tají ládùúgbò wa ìlásán, ẹ mọ iye ashhadu anna Muhammad rasulullah. Ẹ wo gbogbo mọ́níyà wa, ẹ wo gbogbo Ìbàdàn, ẹ wo gbogbo Nàìjíríà, ẹ wo gbogbo àgbáńlá ayé tó fi dé White House, wọ́n ti sọ pé ashhadu anna Muhammad. Lọ́nà mùsùlùmí White House sẹ́jẹ́ dọ́kì o. Sallallahu alayhi wa sallam. Alábì ní mo gòkè sallallahu alayhi wa sallam, idha bi aswati shadidati, wọ́n ń gbọ́ àwọn ariwo tó lé, àwọn ariwo tó lé. Qultu ma hadhihi al-aswat. Ó ní mo bèèrè lọ́wọ́ àwọn màláìka méjèèjì yẹn pé kí làwọn ariwo tí mò ń gbọ́ yìí? Qalu hadha awa ahli an-nar. Àwọn màláìka yẹn dá lóhùn pé ariwo gbígbó àwọn ọmọ náà jahannama ni. Ọlọ́mọdé àwọ̀ náà, ọlọ́mọ fi àjẹ wá láyé bí kò fi àjẹ wá láyé kìyàmà. Wọ́n bá dé èèyàn mọ́ inú ilé tán, wá da iná sínú ilé fún èèyàn, ewu ariwo, ewu yóò sọ wọn pariwo tó ká máa sọ jahannama. Ká máa sọ kí ni o? Allati tattali'u ala al-af'ida innaha alayhim musada. Olúwa ní àti dé pamọ́ wọn. Innaha alayhim musada fi umudin, nínú riwaya fi umudin mumaddada, nínú àwọn òpó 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 tó pé a nà wọ́n, a nà òpó yẹn, a nà wọ́n rán ní jahannama ni, no escape route. Alayha malaikatu gilazun shidadun la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun. Àwọn màláíkà tó ń sọ gan-an, ó ti rí wọn náà, ó ti rí wọn sí. Ọlọ́mọdé àwọn náà iná jahannama kọjá pé sí kankan jẹ́ kọjá o. Sáwọn kó dára rẹ̀ dá, ọ̀pọ̀lọ́ ló dá múra sí jọsìn. Qalu hadha awawu ahli an-nar thumma intalaqa bi aw thumma intuliqa bi. Wọ́n ní ariwo àwọn ọmọ náà jahannama nìyẹn, ọba tó mú mi lọ. Fa idha ana bi qawmin mu'allaqina bi araqibihim. La lọ síwájú, la bá tó ráwọn èèyàn kan náà ọmọ náà tí wọ́n so wọ́n pẹ̀lú ìkasàn ẹsẹ̀ wọn. Wọ́n ní araqib jámù urqub, ó ní àwọn iṣan tó máa ń wà níbi ápìlù, ìyẹn níbi àwọn gìrìgìsẹ̀, kán wá so, kán fi àwọn ìkasàn tó wà bẹ́ẹ̀ kán fi so yẹn. Wọ́n ní mushaqqaqata ashdaqihim, Wọ́n wá fi lọ gbáàyàn, á fa iṣan yẹn jáde, wọ́n wá lọ fi gbáàyàn lẹ́nu, wọ́n lọ fi fa, wọ́n fi gbáàyàn lẹ́nu, wọ́n fi ṣe ìjánu fún yàn báyìí. Mushaqqaqatan ashdaqihim. Àwọn yẹn, àwọn aṣí ẹnu wọn lẹ̀, wọ́n ṣí ọdún ashdaq, oní ọ̀nà parí báyìí. Wal ashdaq jamu shidq, parí parí báyìí, parí wọn bí ẹnu báyìí ní ashdaq. Wọ́n fi kásán tí wọ́n fi fà wọ́n, wọ́n fi wá ṣí ẹnu wọn báyìí. Wọ́n ní tasilu ashdaquhum daman, ẹ̀jẹ̀ wọn á rọ́ jáde ní ẹnu wọn yẹn, ní parí wọn yẹn. Qala qultu man haula. Ànábì ni mo béèrè pé àwọn ohun tó làwọn eléyìí o. Àwọn màláíkà yẹn ní alladina yuftiruna qabla tahillati sawmihi, alladina yuftiruna qabla tahillati sawmihi. Àwọn tí wọ́n máa ń já àwẹ̀ wọn nígbà tí ò yẹ kán já, ó ń gbàwẹ̀ bọ̀ látọ̀sán o, kọ́lágó 2 ló kàn já, ìwọ̀n gbà wọ́n jáde. Àbúgbàwẹ̀ lánàá lórí ẹgbẹ́ ìgbà lónìí jáde, ìgbà lọ́la. Ó lè pèrè mùsùlùmí. Ó ń tó ń dáná lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́mọdé àdára. So àdísì yẹn nìyẹn tó ń sọ fún wa wípé ìyẹn gbọ́dọ̀ ṣe kí ni o, ìyẹn gbọ́dọ̀ wò sùn kó jáwẹ̀. Àwọn afáàní tó bá wò sùn tó bá jáwẹ̀, ó wò sùn kan jáwẹ̀, wọn ló ti dáná lọ́dọ̀ Ọlọ́run. As-sahihu min al-aqwal ni pé kò lè ṣe tán rẹ̀, laysa alayhi qada, laysa alayhi qada, kò ní qada kan tó ṣe. Ẹ̀yìn ó san padà, wọ́n san padà. Bí ẹni tó bá mọ̀ fi òun lẹ̀ náà ni. Àsìkò zúrù wọlé báyìí, kò wá kírun zúrù, tásìrì fi wá dé. Ìrun yẹn ṣe kí ni o? Ó ṣe kí ni? Kò ní kọ̀dọ̀ tí ó ṣe. Kó wá kọ̀rọ̀ kan kó lọ sun ẹkú bá ah ó lọ ń dáná tó báyìí. Kó wá pinnu pọ̀ òní ṣeré mọ́, kó wá pọ̀ lẹ tí ó mọ̀ sàwọn sí olóore, sí olóore, sí olóore, bóyá ajẹ́sìn tara díẹ̀ nínú ọ̀nà tó dáa. Bẹ́ẹ̀ náà lẹ́ni tó bá mọ̀ já wẹ̀. As-sahihu min al-aqwal ni pé laysa alayhi al-qada. Khilaf aládàá àfa ló tọ́, ṣùgbọ́n tó tọ́kàn balẹ̀ jù ní pé kò ní qada kankan tó ṣe. Innama alayhi tawba, kó lọ túbà ni, kó lọ túbà ni. Tó bá dẹ̀ ní o fẹ́ gbà àwẹ̀ náà, kò lè bá má yẹn ti lọ. Hadith ta kayan rawahu an-Nasa'i fil Kubra. Al-Imam an-Nasa'i, àwọn ni wọ́n kọ́ ẹnu Sunan al-Kubra wọn. Bẹ́ẹ̀ ni Ibn Hibban nínú Sahih wọn. Bẹ́ẹ̀ ni al-Imam al-Hakim nínú Mustadrak wọn. Min turqi an Abdurrahman bin Yazid bin Jabir As-Sulaym bin Amir. Náà pẹ̀lú àwọn ojúpọ̀nà tó pọ̀ tó fi dọ́dọ̀ Abdurrahman bin Yazid ọmọ Jabir bin Abdullah, látọ̀dọ̀ Sulaym bin Amir anhu, padà sọ́dọ̀ rẹ̀. Wọ́n ní wọ́n sanadu sahih, sanadu hadith yẹn, sanadu ẹ̀ ó sahih, ó sahih. Aládìsí ilé ló wá dá agbára lé. Wọ́n ní wà á máa yúrò wa anna nabiyya sallallahu alaihi wasallam qala man aftara yawman min Ramadan muta'ammidan la yujzi'uhu siyamu dahri wa in sama. Hadith Abu Hurairah ni. Hadith Abu Hurairah. Lakin wọ́n ní fa hadha al-hadith da'if la yasih. Wa sayati al-kalam alayhi mufassala. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ níwájú. Ọ̀ká tó débẹ̀ inshallah tí mo rántí láti kà sẹ́yìn, alhamdulillah. Wọ́n nípa hadith ní mu'allaq Sahih Bukhari. Wọ́n sọ̀rọ̀ mu'allaqat ní jẹ̀rìn àbíkà náà, mu'allaqat Bukhari tí wọ́n táwọn afọwọ́ gbà wọlé ó ní hadith yìí wà. Torí pé jaa bi sigati at-tamrid fi Sahih Bukhari, jaa bi sigati at-tamrid. Ní wa amma ma yurwa anna ma yurwa ala sigati at-tamrid, passive voice ló bá wá, kì í ṣe active voice. Ẹ má gbàgbọ́ sọ pé gọ́ọ̀lìbù tí wọ́n máa gbà tó gbà wá nínú Sahih Bukhari tó bá jẹ́ mu'allaqa, tó bá wá bí sigati jazmi, ghaliban Sahih ló máa ń jẹ́. Ó dẹ̀ sáwọn àlàyé. Lára àlàyé ni pé àwọn ashabul mustakhrajat ala Sahih Bukhari ala Sahihain, wọ́n ti mú isnadi ẹ̀ wá mawsula. Ṣe rántí wọ́n fi dárúkọ al-Ismaili tó ṣe al-mustakhraj ala Sahih àti Abu Nu'aym tó ṣe al-mustakhraj ala Sahihain. Al-Ismaili ló ṣe, al-Ismaili ló ṣe al-mustakhraj ala Sahih, Abu Nu'aym àfọwọ́ ní Hilyatu Hilyatul Awliya fáńlá àfá dáadáa. Àwọn ni wọ́n ṣe al-Mustakhraj ala Sahihayn, wọ́n ti yanjú ẹ̀gbẹ́ lọ́pọ̀lọpọ̀ gbàsílélẹ̀ àdísì tó wà mu'allaqa nínú Bukhari tó bá wà bí síkọ̀ tó tamrid, lọ́pọ̀lọpọ̀ wà da'if pé Imam Bukhari gan mọ̀ pé ó da'if láti mú wá ní ìmúwátá mú wáyé kí wọ́n lọ́jọ́ fún wa máa ń múrú ẹ̀ wá, wọn lọ́kàn máa ń múrú rẹ̀ wá istinasa, kákan fi nàjú lásán, káfí kí ni o, káfí nàjú lásán. Wal ilmu inda Allah. Táwọn tó dé mẹ́wàá jọ, insha Allah ta'ala, a tún máa kà síwájú sí i. Eléyìí náà ni ìta máa dúró sí láàárọ̀ yìí bi awnillahi subhana. Tó lọ́la kò súnmọ́ kí jùkú wa lọ́la yánà musafir insha Allah, lakin ní jọ Monday insha Allah nuwasil wa nabda bi mawdu'in jadid wa ahkamu siyam, ahkamu siyam, àwọn àdájọ́ ààwẹ̀ gbígbà. Kí làwọn àdájọ́ ẹ̀, àwọn kan tí táwọn yẹ̀wò ní ọjọ́ Monday ní insha Allah ta'ala. Àbúrò dẹ́dà wẹ́wẹ́ tá a ṣe kó gbalẹ̀ sínú wa, kó yọ sí kárí kó náà rọ wa àbí sọ ká gbọ́ mi dẹ́dà kó ṣàánú wa. Sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.